Sí abala Fun Fact. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo níbi tí bá ti ń wò mí, yálà lórí ìtàkùn ayélujára ni, ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, èmi Bọ́láńlé Òrètí eyín ọmọ Akíntọ́lá lóde ìlú Èkó ló ń fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ pé ẹ káàbọ̀ sí abala Fun Fact. Lórí ètò yìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa entertainment industry. Tí a bá wo Nigerian music industry, ẹ máa rí i pé ó ti di ohun tí ó ti káàkiri gbogbo àgbálẹ̀ ayé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwọn kan máa ń ṣàṣàmọ̀ pé àwọn ò kí ń gbọ́ Nigerian music. Ìsìn gan, òyìnbó ń kọ Nigerian music ju àwa ọmọ Nàìjíríà lọ. Ká wá wo film industry, ṣé àti débẹ̀ tàbí àti ìdébẹ̀? Torí oríṣiríṣi àríyànjiyàn ni ó ti wà ní orí ẹ̀rọ ayélujára káàkiri pé èmi mo kọ́kọ́ bẹ̀rẹ̀, àwa la kọ́kọ́ bẹ̀rẹ̀, èmi mo kọ́kọ́ bẹ̀rẹ̀. Lórí ètò tèmi, mo wá fẹ́ sọ bí a ṣe bẹ̀rẹ̀, ibi tí a ti bẹ̀rẹ̀, bá a ṣe bẹ̀rẹ̀ àti ibi tí a bá dé. Nítorí ọ̀lẹ́ ṣe kí ni kẹ́ ẹ máa wo ètò Oyinmomo, torí pé máa kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta ní orí ètò Oyinmomo, gẹ́gẹ́ bí àṣebọ nínú ìtàn àti wípé àwọn bàbá wa tí wọ́n sì wà láyé tí ìtàn ṣe fìdí ẹ̀ múlẹ̀. Látálá Films ní ọdún 1962 ní iléeṣẹ́ fíìmù alákọ̀ọ́kọ́ tí a ní ní orílẹ̀-èdè Nàìjíríà. Tí ẹ bá sọ pé irọ́ ni mò ń pa, ẹ̀yin náà kẹ́ lọ yẹ̀ wò. Ibẹ̀ ni orí fíìmù iléeṣẹ́ alákọ̀ọ́kọ́ tí àwọn ènìyàn tí kọ́kọ́ ń ṣe eré àgbéléwò, tí wọ́n ti ń fi picture papọ̀ mọ́ra wọn, àwọn àwòrán tí wọ́n ti ń fi papọ̀ mọ́ra wọn, fi ọ̀rọ̀ sí, òun ni ó kọ́kọ́ bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ara àwọn tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti máa ṣe eré orí ìtàgé, fíìmù àgbéléwò káàkiri ilẹ̀ Nàìjíríà, ara wọn ni Hubert Ògúndé tí àwa tí a mọ̀ sí father of theatre ní Nàìjíríà, Ìṣọ̀lá Ògúnṣọlá, Sànyà Dòsùnmú àti bẹ́ẹ̀ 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 lọ. Tí a bá wo àwọn orúkọ tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ iléeṣẹ́ fíìmù ní Nàìjíríà, àwọn Yorùbá ni wọ́n pọ̀ jù bẹ́ẹ̀. Tí a bá dẹ̀ wo àwọn oríṣiríṣi fíìmù, àwọn eré àgbéléwò tí ó ti kọ́kọ́ jáde, ohun tí ó fún àwa Yorùbá láǹfààní láti máa tètè máa wo fíìmù àgbéléwò, nítorí pé tẹlifíṣàn alákọ̀ọ́kọ́ tí a kọ́kọ́ ní ní orílẹ̀-èdè Nàìjíríà tí a mọ̀ sí Western Nigerian Television tí wọ́n dálẹ̀ ní ọdún 1959, òun ni ó fún àwa Yorùbá ní àǹfààní láti máa wo eré àgbéléwò ní ilé wa, nínú ilé wa, láì bọ́ta láti lọ wò. Àwọn oríṣiríṣi eré àgbéléwò ni ó jáde ní 1990 bẹ́ẹ̀ yẹn lọ. Oríṣiríṣi ẹ̀ náà ni mo fẹ́ máa sọ̀rọ̀ nípa lórí ètò yìí. A ní ìkan tí ó ń jẹ́ Àjàní Ògún, ó jáde ní ọdún 1976. Ìkọ́nú àwọn gbajúgbajà tí ó ń ṣe fíìmù ní ọwọ́ tí a wà tí gbogbo wa mọ̀ sí Kúnlé Afọláyan, tí orúkọ bàbá ẹ̀ ń jẹ́ Adélọ́fù, wà ní ara fíìmù yìí, wà nínú fíìmù yìí, ó wà lára àwọn òṣèré gbajúgbajà tí wọ́n lò nínú fíìmù náà. Sinimá Ọ̀run Mú Ooru ní ọdún 1978 láti ọwọ́ Bàbá Sàlá ni ó jáde ní 1978. Ó tiẹ̀ wá nìkan tí a mọ̀ dáadáa tí wọ́n ń pè ní Papa Ajasco, ìyẹn láti ọwọ́ Wálé Adénúgà, ìyẹn jáde ní ọdún 1984. Àti wá ní fíìmù kan tí wọ́n pè ní Jáyésími, ìyẹn jáde ní ọdún 1980. Àwa ní Mòṣebọ́lá Tán, ìyẹn jáde ní 1985. Bẹ́ẹ̀ la ní Taxi Driver, ìyẹn àmọ́ ọdún àti àsìkò pàtó tí ó jáde, ṣùgbọ́n a mọ̀ pé Adelove, bàbá Kúnlé Afọláyan, ni ó gbé fíìmù náà jáde. Ṣé wá rí wípé ipa tí Yorùbá kó nínú fíìmù industry kò ń ṣe ipa kékeré, àti wípé àwọn ẹ̀rí àti àwọn òdodo yìí náà wà nílẹ̀ tí a bá tọ̀, tí a wádìí rẹ̀, kò ń ṣe ohun tí ó le láti wádìí. Gbogbo ọjọ́ àti àsìkò tí a dẹ̀ kálẹ̀ yìí ni ó ṣe ohun tí a lè lọ sí ẹ̀rọ ayélujára láti kọ níta. Ọ̀rọ̀ náà wá fa àríyànjiyàn. Ẹ wá rí i pé ipa tí Yorùbá kó nínú fíìmù industry kò ń ṣe ipa kékeré. Àbímọ, ọmọ ń dàgbà, àtọmọ ọmọ náà wá ń ṣe rere, àwa wo orúkọ rere láti fi sọ ọmọ náà. Ètò náà wà ní jù báyìí lọ. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín Bọ́láńlé Onísítórì, ọmọ Akíntọ́lá lóde ìlú Èkó, ọmọ Yorùbá tọkàntọkàn. Mo á fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo pé ó dàbọ̀.
Ẹ bá wa ká lọ.